2027, ta lẹ fẹ́ dìbò fún? Ta ni next president? Ẹ ọmọ Nàìjíríà, ṣé Tinubu náà sì ni? Àbí Sowore? Àbí ta ló tún kàn yẹn? Àbí Peter Obi? Àbí Atiku Abubakar? Àbí Goodluck Jonathan? Ẹ jẹ burúkú ìyà. Ẹ la etí yín kẹ́ gbọ́ mi. Mo máa tún padà sọ̀rọ̀ yìí bí mo ṣe sọ ní 2022 náà nìyẹn. Nigeria can be defined as a big house, big, beautiful house that they build with huge and fantastic money. But at the end of the day, after they finish this house, they now realized that the foundation of the house have been. All the people that come from all the whole world that come and look the house now says, "Oh wow, wonderful. This house is very beautiful, but it's bent. This house is very beautiful, but the foundation bent." This is my question. If we want to do solution for that house, what do we do? Can you answer me in the comment section? Are we going to renovate it or destroy it and build another foundation? What is the solution of that house that the foundation have bent? What is the solution? Can somebody break it down? God bless you, Larry. If you like, eh? If you like, vote for Oba Solomon. You will cry. Oba Agba. I don't deceive people. I will not tell you lie. You will still use this year to pray 2027. That ká tiẹ̀ padà sí 2023, 2024, 2025. Bẹ́ẹ̀ ṣe ń fi ọlá Tinubu tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ṣe ń fi ọlá Buhari tọrọ láyé Tinubu yìí. Ìbáà jẹ́ Tinubu ló wọlé ní 2027 o, ìbáà jẹ́ lómi o, ẹ máa jẹ burúkú ìyà. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Until you hear my word. My word is Nigeria need to break down and rebuild it. Because all what you build for Nigeria is a fraud. The foundation of Nigeria is a fraud. It's 419, it's GBT, it's a scam. Before election, they have no the president in Nigeria. Can you do that in America? Is that working in America or London or another country? You don't have vote in Nigeria. No, nothing like vote in Nigeria. They decide by themselves. Those are the people that will become, those are the conquerors that have next year. Those are the people that have, well, if you like go and run till now to 100 years, the people they want is the people that they will vote, that will be president. If you like, all of you should vote for Oba Solomon. The people that Kabas want, now go be president, whether you like it or not. Don't deceive yourself. I have seen so many of you yesterday. Now you start do your nonsense. Now let's start now to be campaigning, to be do this, so that one person can enter. You are deceiving yourself. Nigeria need to break down and rebuild. That is the solution. If you like, vote for Jesus, you will suffer.
If you vote for Jesus, immediately Jesus enter Aso Rock, it will become devil. Yes! Because you need to follow the foundation. You need to follow the protocol. Wọ́n ní bí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa di ọṣẹ. Are you telling me? Go back to Tinubu when he started do activists for Nigeria. The time is he started before he become governor of Lagos State. This is how he's talking. Like a very dark man, like a Sowore. Government need to jẹ́ kí n sọ ẹ̀sọ̀ òyìnbó, jẹ́ kí n sọ Yorùbá kó lè yé yín. Ẹ padà kó tó di pé Tinubu jẹ́ president, kó tó di pé ó jẹ́ governor Lagos State. Àwọn government tó wà ní orí oyè nígbà yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe ń sọ fún wọn. What you are doing is not good. It's not right. We need to take care of this Nigeria. We need to do this. We need to do that. Tinubu now is a governor and is a president now. What is it happened? Nothing. Because the foundation. You cannot renovate the house. You cannot renovate the house that the foundation have burned. All what you can do is to destroy it and rebuild it. Don't deceive yourself. If very dark man enter Aso Rock today, will become a devil. If Sowore enter Aso Rock today, it will become a devil. Are you telling me that all the presidents that have started be a president since 1960, no one of them that have a good heart? No! What is the problem? It's foundation. The foundation is the problem. Don't deceive yourself in Nigeria again. If you know that you're never ready, let them do their election by themselves. Let them they be putting themselves there. But when Nigeria ready to turn to good, everybody need to come together and sit down without tribalism, without religion. Igbo, Yoruba, Hausa, what do you want to do? Are we ready to make our nation better? What is the solution? Where have we failed? What is our problem? That is the only solution. If you refuse to do this solution that I'm telling you now, from 5 pound to 5 fire, no matter who you vote for, don't deceive yourself. This is King Solomon. I will not deceive you. No matter if you like, pray for today till next year. Your prayer is useless because you know solution. You are doing àbòsí. Gbogbo yín lẹ mọ̀ solution, but ẹ ń ṣe rubbish. Gbogbo yín pátá lẹ mọ̀ wípé Nigeria corrupt in any angle. In the presidency, in the police, in the soldiers, in the local government, in the school, in everywhere is corruption. Why can't you ask yourself? Kí ni ìdí tí àwọn ọlọ́pàá kì í fi gbà kẹ́ máa mú fóònù wọlé tó fi máa ń gba fóònù yín sílẹ̀ lẹ́nu ọ̀nà? Tẹ́ bá lọ sí ọ́fíìsì wọn, tẹ́ bá fẹ́ lọ sí ọ́fíìsì àwọn ọlọ́pàá, kí ló tó fi máa ń gba fóònù sílẹ̀ lẹ́nu ọ̀nà? Why? You don't ask yourself? Do you ask yourself reason why? Tó bá jẹ́ wípé ọwọ́ wọn mọ́ ni, kí ni wọ́n hide? Kí ló dé tí wọ́n fẹ́ káwọn èèyàn máa ṣe fídíò? Nothing and not. So everywhere is corruption. Don't deceive yourself, these people. Okay? So now, see this one now, first class onto line. Only make una no vex for my poor English. That means that Oba Solomon is a pure English. Wo ẹsẹ̀ bẹ̀rẹ̀ ya ni, ṣebí náà, ṣebí level 14 ló wá ń sìn. Ó dá mi lójú pé level 14 tó dé yìí, treasure bus ló gbé ẹ débẹ̀. Àwọn treasure bus tó jí lórí àkàntà àwọn oríṣiríṣi. Wọ́n máa comment kú gbèrègede ní English orí bú ẹ tó sọ ẹ́ di tálákà, tí ò jẹ́ kó kó lójú kan, tí ò jẹ́ kó rójú òun lóru, tó fi wá comment.
Ní 10 o'clock táwọn ẹgbẹ́ ẹ̀ ń sùn lọ́wọ́. Comment orí bú, English òfò, English òsínwín tí o mọ̀, òun náà ló sọ ẹ́ di tálákà yìí. Okay, comment ṣebí English mi bad. Thanks for comment. Our English is very poor, abi? That means pé what I'm saying, I don't know what I'm doing. Mi ò mọ nǹkan tí mo ń sọ. That means pé ọ̀rọ̀ tí mo ń sọ yìí ṣòfò lóòní, pé mi orí mi ò pé, English mi ò poor. English my our English is very poor. Àdìgbà tẹ́ ti ń kọ́ àwọn tó ń sọ correct English náà ló fẹ́ kú sínú ilé yìí. Àwa ò gbọ́ correct English. That means pé ọ̀rọ̀ tí mo ń sọ yẹn, English mi poor. Mo ti sọ solution fún yín o. Ẹ má tanra yín o. Ẹni tó bá wùn ní ká ìdìbò fún ní 16 2027, máa wò yín níran ni o. Ẹ lọ máa tọ́jú owó ìyá yín sílẹ̀ o. Èkó sọ́gbọ́n tẹ̀lé dá sí i. Question yẹn ọ̀kan tẹ́ máa béèrè. Anybody tó bá ti béèrè pé what is the solution for Nigeria, wàá máa dá ẹ̀yẹn lóhùn pé what is the solution for the house that have foundation have been. Tẹ́ bá ti mọ solution sí ilé tí foundation yẹn ti wọ́, solution Nigeria nìyẹn. Solution Nigeria òun ni foundation, ìpilẹ̀ṣẹ̀ wa. Now gbogbo yín dẹ̀ ti mọ̀ wípé kò sẹ́ni tí ò mọ̀ wípé a corrupt àfi tá a bá ń tanra wa. Nígbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, wàá máa gbọ́ pé we need justice. Máa wò wípé níbo làwọn òsínwìn ti ń gbọ́ òyìnbó orí burúkú yìí? Níbo ló ti fẹ́ rí justice? Kí ló ń jẹ́ justice? Where do you see it? Do you know the meaning of justice? Ìdájọ́ òdodo níbo ló wà? Ta ló fẹ́ ṣe ìdájọ́ òdodo? Adájọ́ ní àṣẹ lórí ara ẹ̀ ni? Wọ́n máa pe adájọ́ ni. Ẹ̀ ló adájọ́, ẹjọ́ tó ń gbé wá síwájú ẹ̀ báyìí ni kò ṣe dá wọn. Tó bá dá kọjá bọ́n ṣe sọ fún yẹn, ó máa rìtáyà lójijì tàbí wọ́n sáàkì ẹ̀ dànù. Kí ló ń jẹ́ ìdájọ́ òdodo? Ẹ tó bá ní òmìnira ló máa ń ṣèdájọ́ òdodo. Ṣebí òun ni kọ́pà kan bọ́ ìta yìí sìn, àbí tó sọ̀rọ̀ yìí tẹ́nìkan ló ń pè wípé tó bá kó pé fídíò yẹn ó yá, bring that down. Tó ìbọn ṣe ń ṣe fúnra wọn ní ọ́fíìsì nìyẹn. Ẹni tó bá ní òmìnira ló máa ṣèdájọ́ òdodo. Ẹni tí ayé ń control, ẹni tó jẹ́ wípé ẹ ló ipò tó fẹ́ wà yá wa la fẹ́ mú ẹ síbẹ̀. Ìjọ tó bá ti ṣe kọjá àṣẹ tí a pa fún ẹ, mo lù síṣẹ́ ẹ. Sílẹ̀ ló fẹ́ ṣèdájọ́ òdodo? Níbo la ti rí ìdájọ́ òdodo? Owó tí àwọn EFCC ń kó, níbo ta náà kó fún? Ṣé wọ́n ń dá padà fáwọn òyìnbó tó ń gbowó yẹn lọ́wọ́ ẹ̀? Ọmọ yahoo jí owó, EFCC gbà lọ́wọ́ ẹ̀. Níbo ni EFCC kówó lọ? Tó dá padà fáwọn tó ní? Ìdájọ́ òdodo. Oh God, man, you people, why are you deceiving yourself? Kí ló tẹ́ ń tanra yín ní Nàìjíríà? Kí ló jẹ́ ìdájọ́ òdodo? Ṣèbí ó máa ń travel? Ọlọ́pàá mélòó ló ń check? Ọlọ́pàá mélòó ló ń check mọ́tò àwọn olówó? Tó bá rí wípé ọlọ́pàá ṣe check up ní títì, mọ́tò àwọn tálákà náà check up ẹ̀. Àwọn tó górí èèyàn kẹ́ ti gbórí sínú Ferrari kọjá. Bíi pé káwọn ọlọ́pàá máa check sàpátá, kọ́ máa check búrà láàárín títì, kọ́ máa check pátá obìnrin, búrà obìnrin, báàgì obìnrin. Àbí ẹ ò rí fídíò yẹn lọ́jọ́ yẹn? Àwọn nǹkan táwọn ọlọ́pàá máa check lẹ́gbẹ̀ẹ́ títì nìyẹn. Àwọn olówó tó gbórí ènìyàn sínú mọ́tò, wọ́n ti drive kọjá, wọ́n ti káwọ́ sókè fún wọn kọjá. Bàbá o.
Ṣẹ́yìn náà ti wá rí báyìí pé táwa ò bá ti rí, àwa kì í sọ. Èyí tá a bá sọ gan, ajẹ́pà ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé àmúwá sórí kan ní fún yín. Ẹ wo, ẹ subscribe láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. A ò ní rí jù báyìí lọ. Ó dàbọ̀.